Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́pọ̀yìnkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa tí a bá notice pé àwọn èèyàn wọ́n overdose lẹ́gbẹ̀ẹ́ wa, because ó rampant nísìnyí. A lot of people are engaging in illicit drugs and things like that. Níbí iná, tá a bá rí i pé èèyàn wà, wọ́n wà overdosed on medication, especially medication, tá a dẹ̀ wà ńbẹ̀, the first thing tó yẹ ká ṣe ni pé ká pe 911. And the second thing ni pé ìgbà míì tí máa lọ sọ́dọ̀ àwọn patients mi, wọ́n máa ń ní oògùn kan tó ń pè ní Narcan. Narcan yẹn, ó máa ń reverse overdose. Ìyẹn ò sọ pé kí wọ́n má pe 911 o, a sì máa pe 911, but family member àbí àwọn tó bá wà lẹ́gbẹ̀ẹ́ wọn, because especially àwọn àgbàlagbà ńgbà míì, wọ́n máa ń ṣi oògùn lò, bíi opioids, wọ́n máa ń ṣì lò bíi prescribed medication. So àwọn tó bá wà pẹ̀lú wọn, wọ́n á lo Narcan yẹn fún wọn. Imú ló máa ń ṣe é sí. So the best thing ni pé wọ́n á lie wọn on the floor, wọ́n á tilt neck wọn báyìí, wọ́n á dẹ̀ pump. Ẹ need láti try Narcan yẹn. Ẹ pump one puff into their nose one time, then hopefully àwọn 911 máa dé kí ẹ tó need second dose. But a lot of time we need to stay with them, ká wà, ká mọ̀ pọ́n wà stable. Then it's good to, tá bá ti lo Narcan yẹn fún wọn tán, it's good to turn them on their left side, ká make sure pé wọ́n mí. Then tó bá yẹ pé wọ́n wọṣọ tó wà tight, ká try láti loosen ẹ̀. Then a lot of times wọ́n need afẹ́fẹ́. Tí ibẹ̀ yẹn bá mú ooru, a lè tan fan or ká tan air condition. A lot of times, àwọn míì tó bá overdose, ó lè jẹ́ food, kò ń ṣe food náà, but drug ló máa ń jẹ́. A máa máa gbọ́ tí ọ̀fun wọn máa dún kọ̀kọ̀kọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé oògùn tó lò yẹn, ó ti suppress breathing wọn, so wọn ò ní lè mí, so it's going to be tight, so wọn ò ní lè ní enough oxygen. Nǹkan tó ṣe máa ń pass out nìyẹn. Then bí ṣe sọ, kí ayé kan gba afẹ́fẹ́. And ìgbà míì, after all this is done, a lè má lè wọ́n lè má lè respond sí Narcan yẹn. A máa ready láti ṣe CPR fún wọn, torí ẹ̀ ló ṣe dáa kí a mọ CPR ṣe. But upon everything, we have to call 911. Tó yẹ pé UK, I think it's 999 or something. Tó wá jẹ́ Nàìjíríà, Ọlọ́run má mú wa, we have to get them to the hospital quickly, and hopefully they have the Narcan at home pẹ̀lú gbogbo steps tí mo ní kó ṣe yẹn. Hopefully they will be able to come out of it, because some people, they are addicted to drugs. Wọ́n máa, ẹlòmíì lè OD, overdose, six times in a year or more than that. Ọlọ́run má mú gbogbo wa. But any oògùn tó bá fún wa, tó bá ti jẹ́ by prescription, a ní láti kà dáadáa, ká mọ dose tó yẹ ká lò, torí a lot of àwọn oògùn yẹn ń gbà míì, tó yẹ pé bíi hydrocodone or Dilaudid, things like that, àwọn oògùn tó lágbára bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ every 6 hours ló máa ní ká lò in a day, míì every 8 hours, míì twice a day, ìgbà míì once a day. Tó bá ti ní PRN, PRN ní as needed, but as needed náà, o lè lò lẹ́ẹ̀mẹ́fà, tó bá ní kó lò lẹ́ẹ̀mẹ́rin. Ọlọ́run má mú gbogbo àbọ̀. A ní láti dúró tì wọ́n, ká máa bá wọn sọ̀rọ̀ tó bá pọ́n lè sọ̀rọ̀, ká keep wọn awake. Ọlọ́run má mú gbogbo wa. But steps yẹn ni: we have to call 911 first, use the Narcan on them, turn them to their left side, loosen their tightened clothes, let them get fresh air, and if it's necessary, we have to be ready to do CPR for them. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.